Ẹ má ṣe fi àyè sílẹ̀ fún Dangote láti bayé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ síwájú sí o. Àwọn iléeṣẹ́ mẹ́ta kan tí wọ́n jẹ́ alágbàtà epo ní Nàìjíríà ti bẹ kóòtù lọ́wẹ̀ láti má ṣe gbà fún iléeṣẹ́ ìfọpo Dangote láti di apàṣẹ lẹ́ka epo rọ̀bì ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o. Ilé-ẹjọ́ gíga kan nílùú Àbújá ní àwọn alágbàtà epo bíi AYM Shafa Limited, AA Rano Limited àti Matrix Petroleum Service Limited ti fi ẹ̀sùn fún Dangote. Wọ́n ní wàhálà ńlá ni yóò bá ẹ̀ka epo orílẹ̀-èdè bí Dangote bá di alágbàtà epo nìkan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o. Wọ́n fi kún pé èrè tí iléeṣẹ́ Dangote yóò jẹ ló jẹ Dangote lógún, bẹ́ẹ̀ ọ̀rọ̀ epo Nàìjíríà kúrò ní ohun tí iléeṣẹ́ kan lè dàyà kọ ṣoṣo. Ṣáájú ní iléeṣẹ́ elépo Dangote ti fi ẹ̀sùn kan àwọn alágbàtà yìí pé wọ́n kò lẹ́tọ̀ọ́ láti máa kó epo wọlé nígbà tí òun ní epo tí yóò tó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lò. Bákan náà ni Dangote pé NNPC àti NMDPRA, Nigeria Midstream and Downstream Petroleum Regulatory Authority, lẹ́jọ́ pé wọ́n fún àwọn alágbàtà yìí láṣẹ láti máa ta epo. Àwíjàre Dangote ni pé ànító àti àníṣẹ́kù epo lòún pèsè, òun kò já aráàlú kulẹ̀ rí láti má pèsè epo fún wọn. Fún ìdí èyí, ó ní kí kóòtù gba ìwé àṣẹ ìta epo àwọn alágbàtà yòókù. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fi èsì sí ọ̀rọ̀ tí Dangote sọ yìí. Wọ́n ní tí ẹ bá fún Dangote láàyè, Dangote á túbọ̀ báyé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ síwájú sí bó ṣe báyé ẹ̀ka ti sìmẹ́ǹtì jẹ́ àti àwọn nǹkan míì tí Dangote ń pèsè fún jíjẹ aráàlú ló wọ́n gógó lọ́jà tí kò ṣeé rà o. Ẹ jẹ́ kí àwọn alágbàtà yìí kí wọ́n máa kó epo wọlé níwọ̀n ìgbà tí iye tí wọ́n ń ta jálẹ̀ epo kan tẹ́lẹ̀ yóò wálẹ̀. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.